Kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ tó ń wáyé ní agbọn ìgbóhùnsáfẹ́fẹ́ ti Dáúsìsì Ọ̀ṣun. A sì dúpẹ́ lọ́wọ́ olúkúlùkù wa bí a ṣe ń bá wa lọ tí a sì ń fi ọkàn bá ọ̀rọ̀ Ọlọ́run yìí lọ lórúkọ Jésù Kristi. Ìbùkún tó wà nínú rẹ̀ yóò ṣe fún èmi àti ẹ̀yin lórúkọ Jésù.
Àmín.
Òní jẹ́ ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2023. A ó máa pẹ̀kẹ́ lu àkòrí tó wípé ìwà rere ti sùúrù, ìwà rere ti sùúrù. A ó sì máa kà láti inú Èpísítélì Jákọ́bù sí gbogbo ènìyàn orí 5 ẹsẹ̀ 7 sí 16. Ṣáájú, ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ Ọlọ́run olóore ọ̀fẹ́, ó wù ọ́ láti mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà bí a ti ń lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ rẹ fún wa ní etí ìgbọ́ Olúwa o.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó yé wa.
Àmín.
Jẹ́ kí ó mú irúgbìn tó tọ́ jáde nínú ayé wa.
Àmín.
Àti lópin gbogbo ká lè yìn ọ́ lógo.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Nítorí náà, ará, ẹ mú sùúrù títí di ìpadà wá Olúwa. Kíyèsí, àgbẹ̀ a máa retí èso iyebíye ti ilẹ̀, a sì mú sùúrù dè é títí di ìgbà àkọ́rọ̀ àti àrọ̀kúrò òjò. Ẹ̀yin pẹ̀lú, ẹ mú sùúrù, ẹ fi ọkàn yín balẹ̀, nítorí ìpadà wá Olúwa kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe kùn sí ọmọnìkejì yín, ará, kí a má bàa dá yín lẹ́bi. Kíyèsí, onídàájọ́ dúró ní ẹnu ilẹ̀kùn. Ará mi, ẹ fi àwọn wòlíì tí ó ti ń sọ̀rọ̀ ní orúkọ Olúwa ṣe àpẹẹrẹ ìyà jíjẹ àti sùúrù. Ṣáà wò, àwa a máa ka àwọn tí ó farada ìyà sí ẹni ìbùkún. Ẹ̀yin ti gbọ́ ti sùúrù Jóòbù, ẹ̀yin sì rí ìgbẹ̀yìn tí Olúwa ṣe, pé Olúwa kún fún ìyọ́nú, ó sì ní àánú. Ṣùgbọ́n ju ohun gbogbo lọ, ará mi, ẹ má ṣe búra, ìbáà ṣe fífi ọ̀run búra, tàbí ilẹ̀, tàbí ìbúra kíbúra mìíràn. Ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni yín kó jẹ́ bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ kọ́ yín jẹ́ bẹ́ẹ̀ kọ́, kí ẹ má bàa bọ́ sínú ẹ̀bi. Inú ẹnikẹ́ni á bàjẹ́ nínú yín bí? Jẹ́ kí ó gbàdúrà. Inú ẹnikẹ́ni á dùn, jẹ́ kí ó kọrin mímọ́. Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n sì gbàdúrà fún un, kí wọ́n fi òróró kùn ún ní orúkọ Olúwa. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé e dìde. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gba àdúrà fún ara yín, kí a lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ní agbára púpọ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí ó yẹ kó ní kálukú wa ká fọkàn sí ni ìwà rere àti sùúrù. Wọ́n sì bọ̀ Yorùbá bọ̀ nú ọ̀rọ̀ wọn pé obìnrin sọ̀wànù,
ó lóun rórí ọkọ,
kò níwà rere ni. Wọ́n sì sọ pé tá a bá ní sùúrù, àá sòkúta jiná.
Bẹ́ẹ̀ni.
Nǹkan méjì yìí bó ṣe dáa nínú ọ̀rọ̀ àwọn Yorùbá, bẹ́ẹ̀ náà ló ṣe kókó nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí láàárọ̀ yìí, ibi tá a kà sọ fún wa pé Jákọ́bù sọ ohun tí ó yẹ kí ó jẹ́ ìwà Kìrìsìtẹ́nì lójú inúnibíni, ìnilára, ìjìyà, àìtọ́, ẹlẹ́yàmẹ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ó tẹ̀síwájú láti gba àwọn onígbàgbọ́ níyànjú láti ní sùúrù kí wọ́n sì ní ìforítì títí tí Kristi yóò fi padà dé. Sùúrù wa ni à ń dán wò nípa ìjìyà, àní bí a ti dán Jóòbù náà wò, ó fi sùúrù faradà á, Ọlọ́run sì bùkún fún un lọ́pọ̀lọpọ̀. Jákọ́bù wá gbà wá nímọ̀ràn lórí bí ó ti yẹ kí a máa ṣe kí a sì ní onírúurú sùúrù gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún onígbàgbọ́. Ní àsìkò ìjìyà kí a máa gbàdúrà, èyí wà ní ẹsẹ̀ 13. Ní àsìkò ayọ̀ kí a máa kọrin. Ní àsìkò àìsàn kí a pe àwọn alàgbà láti gbàdúrà. Wọ́n fi hàn pé àdúrà olódodo àti àdúrà ìgbàgbọ́ yóò ṣe ìwòsàn fún ẹni tí ó bá wà nínú ipò àìsàn. Wọ́n ní a gbọ́dọ̀ gbìyànjú Láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí a má ṣe jẹ́ olùgbọ́ nìkan. Ohunkóhun tá a bá dé ká jẹ́, olówó ni ọ́, tálíkà ni ọ́, mẹ̀kúnnù, oríṣe, ó wà nípò, ká ṣe ohun tó dára. Bàbá, kí tiẹ̀ ní ìdí tí ìwà rere fi jẹ́ ohun tó yẹ kí Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan ní?
Ẹ ṣé, àlùfáà. Ìwà rere, Yorùbá ní ẹ̀ṣọ́
Òun lẹ̀tọ́ ẹ̀ṣọ́ èèyàn.
Tí ìwà rere bá wà nínú ayé Kìrìsìtẹ́nì, ó ń fi Jésù Kristi hàn fún ẹlòmíràn ni.
Yẹn ni pé ó lọ pàkútẹ̀lẹ̀.
Tí ò bá ti sí ìwà rere, àfiwà jọ Jésù.
Fún wàásù wa. Mo fẹ́ kí n dàbí Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ni ó sọ pé ọ̀rọ̀ ẹnu mi ni kẹ́ ẹ gbọ́, ẹ mọ́ wo ìṣe mi. Ẹni yẹn ò kì í ṣe onígbàgbọ́. Ìwà wa gbọ́dọ̀ fi Jésù hàn gẹ́gẹ́ bí ọmọ.
Níbi iṣẹ́ àbí?
Àti ibi iṣẹ́ o, àtọjà, àti ibikíbi o. Nínú mọ́tò wíwọ̀ wa gan, tá a bá wà nínú mọ́tò, nígbà tí àwọn èèyàn bá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹnu wa, ìhùwàsí wa nínú mọ́tò, ó máa sọ wípé ah, onígbàgbọ́ lẹni láti jẹ́.
Ṣùgbọ́n àwọn kan dá ń ta inú ilé wọn kọ́ bẹ́ẹ̀lì díẹ̀.
Ẹ wo, ẹja fìyún lẹ̀, ṣùgbọ́n tá à ń bọ̀rọ̀ wá lówùúrọ̀ yìí ni wípé ẹ jẹ́ ká fìwà jọ Jésù. Tá a bá níwà rere, tá a ní sùúrù, èèyàn ó sì wà wù. Torí wípé níbi tá a bá ti ń hùwà, àwọn ìpèníjà ó máa wá. Ìpèníjà ó máa wá. So ìpèníjà tó bá ń wá yìí, ó máa fi sùúrù wa hàn wípé òótọ́ la nígbàgbọ́ nínú ẹni tí a gbà.
So sùúrù tá a bá ní yìí yóò jẹ́ kó yẹ pé bóni tiẹ̀ korò, ọ̀la ó dára nínú Jésù.
ọ̀la ó Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Bàbá yìí, ìyá, pásítọ̀, reverend, venerable, ẹ wò mí dáadáa. Ohun tá a kọ síbí yìí fún ọ ni pé dádì ẹ níwà rere. Ẹ fi sùúrù.
Ẹ tún ní sùúrù.
Kẹ́ ẹ ṣe kí ni?
Kán ní sùúrù.
Kán fi sùúrù kún. Ẹ fi sùúrù kún.
Ẹ wọ́n lò pò mọ́.
Adarí míì tó bá bínú báyìí, n tó nílé yóò sì dàrú.
Ohun tó fọwọ́ ara rẹ̀ kó jọ, yóò fọwọ́ ara rẹ̀
Ó bàjẹ́. Lórúkọ Jésù, àní ẹlòmíì kan tó bá bínú, ó ṣeé ṣe kẹlòmíì ìbínú rẹ̀, kẹlòmíì kan kó ayọ̀ tó ti filẹ̀ dé kó ti dànù.
Nígbà tí ò fi sùúrù.
A ní mi ò mọ̀ pé èmi lè fẹ́ fún ní kinní yẹn ni. Onígbàgbọ́ ni ọ́, onígbàgbọ́ ni mí. Ìwà rere àti sùúrù ó jẹ́ ní tí a nílò láti rin ìrìnàjò ayé Ẹ jẹ́ kí a gbàdúrà.
wa.
Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run tó mọ ohun gbogbo tí lè ṣe gbogbo, a bẹ̀ ọ́ láti fún wa ní ẹ̀mí sùúrù.
Àmín.
Àti pé bá a ṣe ń sáré ìje yìí, oore ọ̀fẹ́ láti sá pẹ̀lú ìwà rere tó bè lọ́wọ́ wa, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
Tó bẹ́ẹ̀ nígbà tó bá parí aláyé yìí, á ní ipa àti ikú wa pẹ̀lú rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òpin ọ̀sẹ̀ ní ẹ̀yin méje tẹ́ rí àmì ṣe lórúkọ Jésù, ò ní fi kú parí ọ̀sẹ̀ yìí.
Àmín Jésù.
Ọjọ́ ìsinmi ọ̀la tá à ń múra fún, ayọ̀ láwùjọ fi ṣe.
Àmín.
Ìrìn àjò rẹ bí a ó ṣe ọjọ́ Sunday ìsinmi ọ̀la lórúkọ Jésù ọ̀rẹ́ sí mọ́ṣúárì.
Àmín Jésù.
Ó sì rí àánú gbà. Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Ah.